Bí network wíwá yìí ṣe rí dé.
Àbújá la wà yìí.
Kí ló dé?
Ṣùgbọ́n
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Àbòsí ẹ̀yin èèyàn lórí ọ̀rọ̀ Alibarisi. Ẹ kí network yẹn lè wà òkè bá náà. Short video dẹ̀ ní fídíò yìí o, onímọ̀jẹ̀sín, come closer. Ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ ní orí ètò yìí, níwọ̀nba ṣókí, mi ò tiẹ̀ láǹfààní àti lè wo fídíò onímọ̀jẹ̀sín táǹsìn. Mo ṣẹ̀ṣẹ̀ wo bíi 5 minutes níbi àbí 6 minutes sá, àbí ní sẹ́ni ká bẹ̀rẹ̀ sí wò.
Bẹ́ẹ̀.
Èrò bó ti wọ àti wo tó 6 minutes gan, má rí i pé ó yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Ajá tí ó bá tún ajá ẹgbẹ́ ẹ̀ ṣe kò ní jẹ́ èyí tí ń fìgbẹ́ yíra. Ẹni tó sọ fún olè tí ń jalè wípé má jalè mọ́ kò ní jẹ́ ẹni tó náà ń fẹ́wọ́. Ẹni tí ó sọ fọlọ́ tí ẹgbẹ́ ẹ̀ pé èyí tó mọ̀ yìí ó tó gẹ́ kò ní jálá mọ́ para. Bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ àtọ́ ẹnìkan ṣe pé ẹnìkan wùwà ná ṣé onímọ̀jẹ̀sìn wa ni. Bẹ́ẹ̀ nìkan bá jẹ́ ó yé mi pé péèjì tí Jamiu bàbá dálẹ̀, àwùjọ àwọn olóríire ló pè é, àmọ́ onímọ̀jẹ̀sìn, Ọlọ́run bá ń jẹ́ káfa náà kó náà máa bẹ dáadáa, kó bá ń fún wọn náà ní sí àlìjánnà sí. Bọ́ba tún èèyàn sí kìí ṣe mí, ẹni tó bá ti ṣẹ̀ sí lọ́dọ̀ tí wọn náà ti ṣe jàǹbá fún rí, ìmọ̀ràn dáadáa rẹ kò sí lẹ́nu, ìmọ̀ràn dáadáa fúnítọ̀hún kò sí lẹ́nu ẹ̀ mọ́. Àbòsílẹ̀ èèyàn ṣe fún Àlùbárísí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pè, wọ́n ń fi mẹ́sẹ̀gì kalẹ̀ sí network yìí sì wà òkè. Mi rí kí ló tẹ̀lé sẹ́yìn yẹn sì ń bẹ, mi rẹ́ nìkan kan lórí ètò, àmọ́ òkè mo sáà rí sọ́nbẹ́ ọ̀nbẹ mẹ́rin. Ẹ jẹ́ kí n amalejẹ bá náà. A wà lọ́nà ibi kala kan sáré páàkì ibi tí mo dúró sí. Afẹ́ onímọ̀jẹ̀sí náà fi ìgbà tó fẹ́ wọlé ọ̀rọ̀ eléyìí tó ní onísọkúsọ ní ẹ̀jàre Mustapha Tanimola alẹ́ ọ̀rọ̀ wí àbí nǹkan alẹ́ ọ̀rọ̀ wí ọ̀rọ̀ ò ní bàjẹ́. Ẹ̀ ó ti wà òkè, wà òkè. Afá yìí náà mú àyà kan wọlé now. Ṣé fọ́ìsì yẹn wà òkè? Fọ́ìsì ti lọ, wọ́n ní fọ́ìsì ti lọ sí kò lọ́mẹ̀ kẹ́ni ni ó dàbí pé àbòsílẹ̀ ṣe fún Àlùbárísì, àbòsílẹ̀ ṣe fún. Afá yìí náà gbé ọ̀rọ̀ kan jáde pé Alukurani sọ nínú Suratul Hujurat pé a'udhu billahi minash shaitani rajim, in ja'akum fasiqun binaba'in fatabayanu an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Wọ́n ní tó pòkì bá gbọ́rọ̀ kan wá bá yín, ẹ yẹ̀ wò dáadáa o, kẹ́ má bàa jẹ̀bi ọ̀rọ̀ nígbẹ̀yìn, kẹ́ má bàa jẹ̀bi. Bẹ́ẹ̀ mi náà ti rí short video yẹn tí wọ́n send ẹ̀ sí mi. Àwọn èèyàn kan bẹ, wọ́n tẹ̀bà tìyín, àwọn ọ̀ráyè tìyín. Kò sáǹfààní kan tí mùsùlùmí gidi tó fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa fẹ́ jẹ́ lára yín. Ẹni tó bá fẹ́ máa dọwọ́rú nìkan ni ọmọ listening onímọ̀jẹ̀sí gan fúnra ẹ̀. Mọ̀dálísù tó lágbàá, ẹni tí ń kun ọ̀rọ̀ láró tó gbóná janjan, ẹni tẹ́ ẹ̀ lè sọ pé ibìkan ló tò sí. Ẹni tó bá fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa bá ń lò kíní yẹn tí wọ́n fi ń gbọ́ yẹn sí fọ́ìsì mi náà nìyẹn. Kí ló dé? Àbòsí bẹ́ẹ̀ mi náà ṣe gbọ́, Ọlọ́run ti ní ń já àkún fásikún bìnnábà ìnfàtàbáyanu àǹtùsíbù qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹnìkan, tá bá gbọ́rọ̀ kan wá bá yín, ẹ yírí ẹ̀ wò kẹ́ má bàa jẹ̀bi gbẹ̀yìn ayé yín lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Bí mo ti rí short video yẹn àti lè upload ẹ̀ lórí page yìí, ọ̀rọ̀ mi lọ́rùn. N tó jẹ́ ọ̀rọ̀ mi lọ́rùn ni wípé mi nídìí àti wo full video ọmọ yìí mọ̀. Ṣé kò mọ sọ̀sọ̀kúsọ tẹ́lẹ̀ ni? Sọ́mọ náà mọ sọ̀sọ̀kúsọ tẹ́lẹ̀, sẹ́nìkan ni tí mo wí dáadáa tẹ́lẹ̀. Àwọn yẹn wá ń kọ́ mi, ẹ lọ wo full video yẹn, ẹ mọ̀ n tó wí ń bẹ̀, ẹ lọ wo full video yẹn. Mọ̀ mo padà wá wo fídíò náà, full video náà mo ti wò láti jẹta. Ẹnìkan kan ò pè mí pé kí n lọ wò ó, ẹnìkan ò ní jáde. Ṣé fọ́ìsì yẹn wà òkè báyìí sá? Máikrófóònù yìí mi mọ tó ń ṣẹlẹ̀ sí, kì í ṣe gbogbo fóònù ló máa ń bá ṣiṣẹ́, àmọ́ bó o lórí. Mo dẹ̀ wo orí fóònù mi, eléyìí ò tẹ̀ gbé nẹ́tíwọ̀kì wá rárá. Àbòsí lẹ ṣe fún, àbòsí lẹ ṣe fún Àlùbárísì. Kálẹ̀ ṣàbòsí fún ni. Bẹ́ẹ̀ náà ti rí short video yẹn, àtọ́nímọ̀jẹ̀sí gan fún rẹ̀ àti gbogbo ẹ̀yin yòókù tẹ́ ń pè wọlé, tẹ́ ẹ fẹ́ máa defend ẹ̀, táyì bá sálábòsí lẹ́ni tó fẹ́ kàn bínú Ọlọ́run gbẹ̀yìn ayé ẹ̀. Àmọ́ kọ́lọ̀ má jẹ́ kàn, kọ́lọ̀ jẹ́ túbá.
Kò sí ní tá a fẹ́ fi orí ibú yín ṣe, kò lékún àsìkí mi, bẹ́ẹ̀ ni ilẹ̀kùn àlìjánná tiyín kò lè dí tèmi lọ́wọ́. Bẹ́ẹ̀ ti rí fídíò yẹn tá a upload ẹ̀ yẹn, ẹ̀yin òdẹ̀dẹ̀ nídìí kẹ́ tẹ́ ẹ̀ bá ní sàbòsí fún ẹ ṣẹ̀ṣẹ̀ nídìí pé ẹ lọ wo fún fídíò yẹn kẹ́ máa wá defend ẹ. Yóò bá ní ká pawọ́pọ̀ ká bólè wí, kò ní serú ẹ̀ mọ́. Nítorí kẹ́ wí ni pé a máa ń sọ fáfá yẹn, a máa ń sọ fọ́mọ náà, ìsọkúsọ rẹ̀ ti pọ̀ jù. Kọ́dà ká ti ìtọ́ wí yìí náà da ọ̀nà tó gbà wọlé ibi tó ọ̀nà tó gbà wọlé ibi tó ṣubú sí yìí kódà. Ṣe ìmọ̀ sọ dáadáa tẹ́lẹ̀, sọmọ yẹn máa ń sọ dáadáa tẹ́lẹ̀. Ẹ lọ wo àwọn fídíò kẹ wo àwọn ẹ ògo wọn má jẹ́ wọn gbògo rẹ̀ mọ̀tẹ́sẹ̀ tí ò ní túmọ̀. Ìdàgbàgbọ́ ẹni irú ta ló ń pè wọlé, kí ló dé? Kò sẹ́ni kankan látúnṣàkú àǹfùsàkùn wà alámùbímọ ní ntakọ̀. Ẹnìkan ò lè sọ pé ọmọ àlìjánná lòún gbà tá àti kú. Ẹnìkan ò ní sàtífíkẹ́tì àlìjánná ẹnìkan lọ́wọ́. Àmọ́ gbogbo èèyàn tó bá fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa, ibi dáadáa làwa náà fẹ́ tò sí. Ẹni tá a bá ń gbọ́ dáadáa lẹ́nu ẹ̀, tá a máa wí pé tá a bá gbọ́rọ̀ rẹ̀ yóò lékún ìmánì wa, àárí dáadáa bá pàdé láyé àti lálẹ́ kìyàmá làwa náà fẹ́ gbọ́rọ̀ ẹ̀. Tẹ́ ẹ̀ bá ní sábòsí fọmọ yẹn, bóyá àwọn tó fẹ́ bèèbú ni o. Kí ló dé tani yìí kàn dákọ̀ bòmí báyìí? Hello. Wa alaikum salam. Ẹ jọ̀ọ́ ẹ pè padà, mo wà live program ni, ẹ pè padà. Àbí lórí program tí mo ń sọ lọ́wọ́ lẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí ni? Ọ̀rọ̀ àlùbárísì ni mo ń sọ lọ́wọ́, ẹ lọ gbọ́. Ọyẹ mọ gbà ẹ ń gbọ́ lọ́wọ́ lẹ̀ tó wá ń pè mí wọlé, kí ló dé? Sáfọ̀ ní búrẹ́dì kọ́ yìí láti lọ ní àbí? Tọ́ ok, ẹ pè padà. Àbòsílẹ̀ ṣe fún àlùbárísì, ẹ ti máa gbọ́rọ̀ rẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ tí wàá rí short video rẹ̀ yẹn tá upload rẹ̀ yẹn, ẹ nídìí kẹ́yìn sẹ̀sẹ̀ máa bá mú sí rí máa ha ọ̀tọ̀ ni tó fẹ́ wí. Ọ̀yẹ́ kẹ́yìn náà lè ní ọmọ yìí àmọ́ wí fún ìsọkúsọ rẹ̀ ti pọ̀ jù, ìsọkúsọ rẹ̀ ti pọ̀ jù. Ẹ ẹ gba ògo rẹ̀, má jẹ́ wọn gba ògo rẹ̀ o, má jẹ́ wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kúfùrù ní máa tẹnu ẹ̀ jáde tẹ́lẹ̀. Ẹnìkan ò ní gbọ́rọ̀ rẹ̀ kó súnmọ́ lọ́mú. Gbogbo àwọn èèyàn táwọn ń pè mí wọlé, ẹ lọ wo fún fídíò ẹ, ẹ lọ wo kíní kan mi èrè yẹn gidi láàrin wọn. Wàlúmùmínúnà wàlúmùmínàtù ba'duhum awliya'u ba'din. Alámàmí mùsùlùmí mùmíní ni máa ṣe ọ̀rẹ́ ara wọn. Eléyìí ló ló fo lòun ayọ̀ tó sú ọ sókọ sókọ eléyìí gan nígbà tó tẹ́tí lé ayọ̀ tó sú ọ, ṣé ó sú ọ fún ọ sá? Ẹnìkan ò ní confidence lórí ayọ̀. Ọlọ́mọ bá ayọ̀ wa jẹ́, àtiwọ́ náà àtàwa náà, ọlọ́mọ bá ayọ̀ wa jẹ́. Ẹ káàárọ̀ o, ṣé dáadáa ni? Ah, bọ́ ti yọ làwí Àbújá ti gbẹgẹ́ nísìnyí, agbọ́dọ̀ pa àwọn mò ń ṣe program ni. Ọdún pa fẹ́ ta blọ àkílódà bọ́ ti yọ làwí ó sì jọ torí ọlọ́mọjà ṣe rí ibú. Sẹ́rùbọ̀ náà ni àwọn náà tún bẹ̀rù rẹ pé torí gbogbo ẹ̀ ló ti gbé ayé kẹ́ yìí. Tọ́ ọ̀kadì ẹ̀lẹ́nà skul wa náà lélẹ́yìí, àjọ níní alábòsí lẹ́jẹ̀ tẹ̀yìn bá salábòsí bẹ́ẹ̀ tí rí short video rẹ̀ yẹn kò yẹ ká ẹ ti àwọn pé yín ok so nìkan la upload video ẹ̀. Ọmọlé kan náà lòun àti kejì rẹ̀ tó ní ogun bẹ́ẹ̀ o tó confirm at the same day náà la upload video yẹn. Ẹ ṣe béèrè pé ká lọ wo fún video yẹn náà. Tẹ̀yìn bá jẹ́ ni ire tó fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa, tẹ́ bá fẹ́ defend ẹnìkan, ó yẹ kẹ́ rò pé eléyìí náà, àwọn eléyìí náà tẹ̀ bà wá lójú jẹ́, kẹ́ kọ́kọ́ bà wọ́n wọ̀ náà. Onímọ̀jẹ̀sí wá jáde ẹ̀ẹ́n ah ẹ̀yin àwùjọ àwọn olóríire fọlọ́nsọ́jà mi bàbá, ẹni tó bá súnmọ́ dáadáa ẹ bó ń ṣe, ẹ bó ń pàṣẹ fídíò yìí sí ẹni tó bá fẹ́ súnà tó ló ń gbé dání ẹ̀mí rẹ̀ ọ̀dà, ẹ̀mí tiẹ̀ lọ́dà wàhálà yìí. Mo rò pé tí wọ́n lọ jẹ láàárọ̀ yìí àbí ẹ̀mí tiẹ̀ lọ́wọ́ dà. Onímọ̀jẹ̀sí mo bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́n bá ń tún ọ ṣe torí kéwú yí ọ ọ̀kà tí ní tí ọ ṣe ni ìyè ayé ní ìyè ayé ní dọ̀ olóko orú ọ̀fẹ́ máa lọ lé olókùú, ọ̀fẹ́ máa lọ bí bá dé, ọ̀fẹ́ máa lọ bí mọ́lídì, ọ̀fọ̀jújọ onísúnà àmọ́ oníbídíà pọ́nbélé hánrán ni ọ, oníbídíà tó gbókùn. Bí ẹ bá sì rí ọ, èyí rò pé ẹnìkan wá irú rẹ wá ń fún mi mọ̀ràn kẹ́yìn àwùjọ olóríire ló pe péjì rẹ̀, àmọ́ ẹ bá wa fún mọ̀ràn ẹ̀yìn òun ò ní gbé nǹkan dáadáa, olóhùn òun ò ní gbé nǹkan dáadáa káláyé lórí péjì òun. Gbogbo èpè táwọn yẹn bá sì sẹ́lẹ̀ àdìbárì sí òun ló ní, ìwọ náà lọ ní onímọ̀jẹ̀sí, ìwọ náà lọ lè pe torí pé nínú ẹ̀mí ọmọ pọ́nmọ yìí sọ dáadáa tẹ́lẹ̀. Ọ̀ yìí wọ àwọn fídíò ẹ̀ ni, ọ̀ yìí wo fídíò ẹ̀.
Ọ̀rí bí sẹ́ máa gbé àwọn èèyàn rìn ni, ọ̀rí ọ̀rí ọ̀wórí àbí. Àwa upload ẹyọ kan bẹ̀ bóyá lẹ́nu jọ́bẹ̀tà àwọn bá bẹ̀rẹ̀ sí máa upload àwọn fídíò àwọn sọkúsọ tó máa yẹn ọ̀rọ̀ kúfúrù. Onímọ̀jẹ̀sìn ìwọ tó wá fẹ́ tún mi ṣe ẹ̀yin tó bá gbọ́dọ̀ wá bá yẹn short video tí ò ju ẹ̀dẹ̀ ní fans ẹ̀rọ pọ́nìjàlá bí ló sì pọ̀ jù, táwọn kan bá ń comment, tó bá ń bẹ wú, táwọn kan bá ń pè wọlé tí wọ́n ní ẹ lọ wo fún fídíò yẹn. Ẹ̀yin láti defend ara yín, kò sẹ́ni rè kan nínú àwọn èèyàn tó pè mí wọlé pé ẹ̀yin ẹ lọ wo, ẹ bá wo fún fídíò yẹn lẹ́kẹ́ tó lè upload fídíò yẹn, torí pé irú kankan náà ni gbogbo yín. Ẹlòmíì ó fẹ́ máa bìjà ẹ̀, torí pé tí ó bá máa bìjà wọn, wọn ò ní pè ní wàásí láàrin wọn mọ́. Ibi tá ti ń rí ìlò náà nìyẹn. Wàhálà ẹni tẹ́ ń bá po ilé àwa náà já àjàgàn tí ò bá jẹ́ ti súnà ní àwa gan ò bá báyé yìí jẹ́ débi kan. Gbogbo òsì tẹ́ ń ṣe ló wù wá, súnà nàbì lòdì wá lọ́wọ́ mú. Onímọ̀jẹ̀sí náà mọ̀ òdodo, àmọ́ tí ó bá máa defend wọn báyẹn, kó ṣe bígbà tó ń wà òun fẹ́ ṣe ìsọ́ọ̀fù báyẹn, wọn ò ní máa pè é mọ́. Tó bá ń ṣe ìyàwó fẹ́ kọ́ máa pè òun, wọ́n bá lọ torí ó kéwú ọ̀dẹ̀ mọ́ ọ̀dẹ̀ mọ̀rọ̀ gbé kalẹ̀, wọ́n fẹ́ máa ibi tí ó ti máa sọ̀rọ̀. Tí ó bá ti máa defend wọn báwọn, ò ní mọ ibi tó tò sí. Wàláì, bí ó bá jẹ́ ti súnà ní àwa gan ò bá báyé yìí jẹ́ débi kan. Òsì tẹ́ ń ṣe ó wù wá o, súnà náà bí lòdì wá lọ́wọ́ mú. Ìgbà tí onímọ̀jẹ̀sí ní fídíò tá bá gbé fídíò abáyàn tí ò ju 25 seconds lọ, kéèyàn kọ́kọ́ wò ná. Onímọ̀jẹ̀sí níjọ́ tí wọ́n jáde tó ń dá wákà léra eléri, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àṣìwí, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àṣìṣàn, Ọlọ́run mọ̀mọ́, kò sẹ́ni tí ò lè tọ́ sáré bọ́ta làwù tó ń dá wákà lérí ara ẹ̀ níjọ́ náà, níjọ́ tí ànábì jẹ́ gbèsè kú, kẹ́nìkan ànábì jẹ́ gbèsè kú. Ìwọ ò ṣe wo fún fídíò nígbà tẹ́mi ṣe fídíò yẹn, ànábì ọ̀nà sọ́lá ànábì jẹ́ gbèsè kú, kí wọ́n lọ wo fídíò mi kọ́ wò láti bẹ̀rẹ̀. Sáà sẹ́ẹ̀fù ń bí o, mo ní sáà sẹ́ẹ̀fù, mo ní sáà sẹ́ẹ̀fù o. Tọ́ níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn, ìwọ ò ṣe láǹfààní àti lè wo fídíò mi ń jọ́nà kọ́ wo ta ló pè wọlé, kọ́ wá wò béèrè tẹ́nìyẹn béèrè, kọ́ wá wò dáhùn tí mo dá lóhùn pé anabi sàlá sàlá gan máa ń ṣàdúrà pé Allahumma ksiri màlí wà wàlàdí wà barikili fíìmà àtẹ́ìtàní. Gbà tí mo wá ní anabi gan tí máa ń ṣàdúrà yìí tó ń ti bẹ́ẹ̀ ní anabi jẹ gbèsè kú ni. Tí wọ́n bá jẹ́ nìkan tí tó wò ìsalábòsí, tí wọ́n fẹ́ bọ́lọ̀ dáadáa, tí wọ́n fẹ́ kí gbogbo ìpè tán sẹ́lẹ̀rì àlìbárì sí kọjọ ọ̀ràn yín papọ̀, kò yẹ kí wọ́n lè rí sí pé àáfàá yìí ti ń sọ náà ni pé ọ̀rọ̀ ìmánì náà ni pé kéèyàn ṣàdúrà sì kí kò ní kọ́lọ́n kí kádàrá ntọ́lọ́n bá fẹ́ fi ṣàdánwò kọ́ mọ́ fi ṣàdánwò fún yẹn. Ìwọ wá jáde ọ̀n dáwákàlẹ̀ rẹ̀ lérí àwọn àṣẹ gbà ẹ̀kejì ọtọ́ wá sọ̀rọ̀ kan sọ ọ̀rọ̀ pé mo máa ń wo fídíò ẹ̀ sá, ọwọ́ mi dí kọjá báwọn, kò sẹ́kọ̀ọ́ ẹ̀sìn kankan. Masiala wọn lọ́fẹ̀ẹ́ dàdúmọ́ mi lọ́wọ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn tí wàá ní onímọ̀jẹ̀sìn lókùn tí mo fẹ́ máa gbọ́. Ọlọ́mọdé ayé mi ó burú, wàláì mi ò tí ì rí. Ọní mo sọ̀rọ̀ kan pé mi sọ pé mi fẹ́ máa yọ láì fi Sheikh Adam jáde. Níbo ni mo ti sọ bẹ́ẹ̀ fún onímọ̀jẹ̀sìn? Sọ ọ lè mú fídíò yẹn wá bí tí mo ti dákọ pé mo fẹ́ máa yọ láì fi Sheikh Adam jáde o, mo dákọ Sheikh Adam fún ọ, ọ sì tó parọ́ mọ́ mi. Ah, la ilaha illa, nítorí pé òun wojú re àwọn àlùbárì sí, kí ló ń fẹ́ tọ́lọ́hún lè ṣe fún ọ? Ọ̀ ń ba èmi ló kọjẹ́, ọ̀ ń bú èmi, ọ̀ ń tìràn mọ́ mi. Ọwọ́ alẹ́ mi sọ pé mi fẹ́ máa sọ láì fi Sheikh Adam. Fídíò ẹyọ kan tí wọ́n jáde tí wọ́n ṣẹlẹ̀ mi lérí látijọ́ náà lèmi ò ti sọ̀rọ̀ mọ́. Mo fi ọba tó ní ẹ̀mí mi búra tó lè gbà nígbà tó bá wù mí, ò wo fídíò ẹ̀. Mi ì tí ẹ̀ máa bọ́ sọ̀rọ̀ kẹ́kẹ́ nípa mi, wàláhì lẹ̀ azim mi wò, wàláhì lẹ̀ azim mi wò. Ẹ̀kejì ni pé sọ ọ lè fún mi ní fídíò kan níbi tí mo ti dákọ pé Sheikh Adam o, mo fẹ́ máa sọ láì fi wọn. Amọ̀ntẹ́ lè ṣe ó já máa pé ọ̀rọ̀ mi sọ tabaka tilẹ̀ kó o ti yé eyín ni ẹ̀ka lè máa tú sí ẹ ní. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, inna ba'da zanni ismu. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé kò sí àbòsí náà? Bí ẹ bá ní náà tẹ́ ẹ bá ní ṣàbòsí fún àlùbárísí, Bẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ebú pátá ẹ̀ ní padà rí mi, ẹ̀ ní padà rí péjì yìí wò mọ́. Sẹ́wọ̀n tọ́rọ ẹlòmíín bẹ́ẹ̀ ń bí ẹlòmíín yẹn, òun sì máa ráǹfààní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ọ̀ ní padà rí mẹ́jẹ̀ ń parí táyìnsì gbogbo yín yẹn ni màá padà sá sí blocking, total blocking dẹni ẹ̀ ní rí mi wò mọ́. Torí èmi ẹ sẹ́ẹ̀rí mi rí lórí péjì yín kẹ́ máa bẹ́ẹ̀ bú kí n máa comment nígbà tó lè má jẹ̀sí ń sòsì tiẹ̀ láàárọ̀ yìí, sẹ́ẹ̀rí mi ń bẹ̀? Ẹ rí mi ń bẹ̀? Ẹ máa wá bí ẹ máa sọ òsì ọ̀rọ̀ talẹ̀ ní eré nínú ta. Ẹ dákun, ẹnìkan tó jẹ́ àfáàrẹ̀ kan tó jẹ́ ní onímọ̀ ẹ̀sìn àfẹ́sìn kan tó ń defend Alibari sí lórí fídíò rẹ̀ tí mo upload yẹn, sẹ́yìn rẹ̀ nìkan bẹ́ẹ̀ ẹ lè rẹ̀ nìkan kan bẹ́ẹ̀ àbóníjàtìjàtì oníjàlá bí oníranù adẹ̀sìnrú adàlúrú. Torí pé ẹ̀yin awọ ẹni kúnra jògbodò lọ́rọ̀ tiyín. Ìgbà tá ẹ wá ń jà fún pé ẹ lọ play fún fídíò rẹ̀, ọmọ ìyá rẹ̀ ìkejì rẹ̀ tó ń dagbádá bolẹ̀ gíní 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 tó dẹ̀gẹ́ bò yẹn, the same day náà la upload fídíò yẹn o. Ẹ ṣe béèrè fún fídíò ẹ, ẹ ṣe béèrè fún títà kọfí onífá, ẹ ṣe béèrè fún fídíò tiẹ̀ náà. Tó bá jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run bẹ lẹ́mìí tiẹ̀, ẹ fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa, ìmọ̀ defend ọ̀rọ̀ ẹ̀sìn lára àwọn yòókù tán sọ̀sọ́kùsọ gan kọ̀yẹ́ kọ́ orí nàrí àti máa ṣe dìfáwò fún Alibari sí mọ́ pẹ̀lú sọkúsọ tọmọ yẹn máa ń sọ. Mélòó láti mú jáde? Ẹ̀kejì, mo wá wo fún fídíò ẹ̀, èèyàn ń bọ̀rọ̀ lọ́wọ́ ní gíní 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 gbìlì ẹlẹ́mí ẹ̀yìn ẹ̀yìn ìsọkúsọ tọmọ yẹn ti ń sọ tẹ́lẹ̀ gan ọkọ̀ fà ká upload rú ẹ̀. Ẹni tí ò sọ rú ẹ̀ rí lè yẹn máa mú sí rí fún wa pé kò sì sọsọkúsọ rí, kò wírú ẹ̀ rí dáadáa. Wọ́n Alibari sí sọ rí tẹ́lẹ̀? Ọ̀rọ̀ bàgbàgbọ́ ẹni jẹ́ ọ̀rọ̀ sọ ni lórí ibú láyé àti níwájú Ọlọ́run. Eléyìí láyé òun ti bàjẹ́, ayé rẹ̀ ò ní bàjẹ́, ayé rẹ̀ ò ní bàjẹ́. Abdulkadiri Istijaba Ọlámídé oníjàlábí lọ́ọ́ jẹ ọ̀nẹ́rẹ́ nìkan tó mẹ́sìn ẹ̀kọ́ máa pèrè lóní Istijaba ẹ̀ lè gbọ́ láyé, oníjàlábí alásàlátù ní ayé rẹ̀ ò ní bàjẹ́, tiwa náà ò ní bàjẹ́, àtàwọn àti ẹ kọ́lọ̀ ń jẹ́ kí ìgbésí ayé wa ó rọrùn. Ta ló ń pè báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má pè WhatsApp call yẹn torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má pè, ẹ jọ̀ọ́, ẹ má pè, ẹ jọ̀ọ́. Jazakumullahu khaira. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣí ààrẹ yẹn, àánú Ọlọ́run ní fàwọn àtìyẹn lẹ̀. Mo dúpẹ́ púpọ̀ torí pé bí wọ́n ti gbé ee bọ́lọ́run sọ́jà mi bàbá ee kìíní kan gbogbo àwọn tẹ́ ẹ pé ṣé ibà tí a fẹ́ lísìn sí yẹn pé mo fẹ́ rísìn sọ́rọ̀ èèyàn, ṣé ọ̀rọ̀ onímọ̀jẹ̀sí àtọ̀rọ̀ orú yìí ni màá rísìn sí. Ẹ jọ̀ọ́, ẹ má pè WhatsApp call mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má pè WhatsApp call yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pè WhatsApp call yẹn for now. Ẹ jọ̀ọ́, ẹ fún mi bíi just 5 minutes sí. Ẹ jọ̀ọ́. Èèyàn ń bọ̀rọ̀ lọ, ó wá ní, ó ní, "Hello sir, my way coming, my way coming, I'm coming, I'm coming now." Kí ìgbà tí mo wo fídíò yẹn, tí mo wo fún fídíò yẹn, mo á rí ibi tó ti ń sọ̀rọ̀ nípa ìpèsè wa o tó confam. Sẹ́rí ọ̀rọ̀ kádà ọ̀rọ̀ ẹ̀sìn ni ìdánilẹ́kọ̀ọ́ lọ́kàlà. Ó wá ní ìpèsè wa o tó confam, ìpèsè wa o kíní kan o. Ó wá ní ẹ̀yin tẹ́ ẹ̀ sí mi, ẹ̀yin ọlọ́pàá orí Facebook àbí nǹkan bó sì wù yín, ẹ̀kọ́ tiẹ̀ ẹ̀ tún polówó ọjà ń tó ń sìn àbí ẹ̀ tún ó padà ìgbà tó ó bá padà change ẹ̀. Fa inna sada ayra takwa, ó bá padà sáré ni fa inna sada ayra takwa. Àsáàdù tó wà nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ìpèsè òní sàkáyé àbí kí ló pè àti sàrà ṣíṣe. Ìpèsè kálukú mọ̀, àgbọ́yé tí kálukú gbọ́ mọ̀ fún mú pèsè nílẹ̀ Yorùbá tí kálukú náà mọ̀ náà ni ká gbẹ́bọ̀, àyíbẹ̀kọ́ ká gbẹ́bọ̀. Ó wá fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí nǹkan ṣe dáadáa síwájú Ọlọ́run, ká yọ sàká, ká gbààwẹ̀, gbogbo sẹ́ẹ̀rẹ̀ làwọn nǹkan wọ̀nyí téèyàn ò ní confidence gan pé ìpèsè ń bẹ tó confam, ìwọ Ọlọ́run tó gbà ni. Ẹ ṣe dáadáa síwájú Ọlọ́run, ẹ gbààwẹ̀, ẹ yọ sàká, ẹ fọlọ́run balẹ̀, ẹ bẹ́ẹ̀ kọ́lọ́run kó gbà. Àmọ́ ìgbésẹ̀ ń bẹ tó confam, ọ̀tọ̀ ni tó fẹ́ sọ, òun náà dẹ̀ máa ti ń sọ, padà wá change ẹ̀ lórí the same video. Ẹ̀kejì, lórí fídíò yẹn, lórí fídíò yẹn, hello, hello, Hello. Eléyìí ní so you know them. Ta ló mọ, ta ló lè read mind èèyàn? Ẹnìkan ò lè read mind ẹnìkan, ẹnìkan ò lè read mind èèyàn. Àmọ́ ní téèyàn bá ń sọ, qawlu lè mari yukhbiru ma fi qalbihi. Ní téèyàn bá sọ jáde, ẹ̀ máa ti ń bẹ lẹ́mìí ẹ̀. Ní téèyàn bá sọ jáde lẹ́nu, ẹ̀ máa ti ń bẹ lẹ́mìí ẹ̀. Tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń pè mí sákèsí, gbogbo èèyàn bá láwọn fẹ́ fún mi correction, sọ onímọ̀ jẹ́sí ló máa fún mi correction. Ọlọ́mọ jẹ́sí orí ibú wàhálà tí bàbá lísì sí, mo fi ọba tó lẹ́mìí fúnra tó bá fi gbọ́ mọ̀ padà wá lísì sí ẹlẹ́tọ̀ onímọ̀ jẹ́sí mọ̀ padà wá sọ pé àfàtẹ́lẹ́ lè ayé mi ti fọ́nù, wàhálà ayé mi fọ́ lè yẹ o. Hello. Ah, wa aleykum salam wa rahmatulah. Ẹ kújọ́ mẹ́ta mà. Mo wà lórí programu ni, ẹ fún mi ní bíi 20 minutes, máa get back sí mà. Máa pè yín padà mà. Tí bá receive call, direct call yìí, èyí tó ń wọlé sórí WhatsApp, wọn ò ní sinmi àti máa pe direct WhatsApp call yẹn, yóò dẹ̀ ó dẹ̀ ń disturb fídíò yìí. Ìní wípé tẹ́ ẹ bá ti rí àwọn fídíò báyìí, tá a bá tí àwọn èèyàn bá, èmi kọ́ ni mo kọ́ tiẹ̀, wàláhì lè àsìmí kọ́ ni mo kọ́ tiẹ̀. Àwọn èèyàn kan tí wọ́n monitor yín, àwọn náà send ẹ̀ sí mi pé ẹ̀gbọ́n tá a fọ́ olórí burúkú yìí sọ. Èmi náà sì gbọ́, mo ní àá, mo ti upload ẹ̀ tán, torí pé mi mọ̀ iṣẹ́ rẹ̀ náà nìyẹn ló jẹ́ kí mi upload ẹ̀. Láì bí mi ṣe upload ẹ̀ tán, táwọn mìíràn ṣe yẹn lọ wo fún fídíò, mo ní fún fídíò wo? Kí lè ọmọ yìí fẹ́ wí? Kò wí dáadáa tẹ́lẹ̀ already. Ẹni tẹ́ bá mọ̀ yẹn, ẹni tẹ́ bá mọ̀ mọ́ dáadáa lẹ́mọ̀ sọ pé ah wà ó ṣe mistake lónìí ni, mistake yìí sí bí ọ̀rọ̀ ẹ̀. Ẹ má wo rẹ̀, má wo gbọ́ ara ẹ̀ ràn o, má jẹ́ ká gbòògbò ẹ̀ dànù o, má ó sẹ́ni kan máa gbòògbò ẹ̀ dànù ni. Ẹ wọ́n máa dàgbà ní o, ayé yìí kò ṣeé dúró, má filẹ̀ fún wọn o, kíkí ẹ̀ níwà níbi kíni, níbi kíni. Ẹ̀kẹ́jì gbogbo ẹ̀yin tí wọ́n fún ọ̀tá lórí Facebook, àwùjọ àwọn olóríire olódà arúgbúdú lẹ̀ olódà onímọ̀jẹ̀sẹ̀ àtọ̀tì ẹ̀ ń follow page yìí, máa follow wàá máa enjoy yẹn dáadáa. Gbogbo post yẹn àṣẹ̀ṣẹ̀jọ bẹ̀rẹ̀, àṣẹ̀ṣẹ̀jọ kò mọ́ ni nínú èmi àti ẹ. Èpè tí wọ́n sẹ́lẹ̀ àlìbárì sí fílẹ̀ jáwé ẹni tẹ́ pé ọjà nínú èmi àti ẹ nínú alábòsí, ẹni tí ibi dandan ọlọ́wọ́ máa dé bá jájọ máa retí ẹ̀. Èyí wá ń tú ẹnìkan bá ti sọ bí ẹgbẹ́ ẹnìkan wù àti ẹnìkan ọ̀fẹ́, ẹnìkan wù àti bọ̀tán, ìwọ ọlọ́mọ sọ bẹ́ẹ̀ fẹ́mi. Àánú Ọlọ́run nífa wa tìyín lẹ̀. Ọlọ́run kí ọsẹ wa kù lórí dáadáa, àtòun àtàwa náà àti gbogbo ẹ̀dá tí wọn ò sí lórí dáadáa, tí wọ́n sì ń lérò pé lórí dáadáa làwọn wà. Tó bá jẹ́ pé wọn ò mọ̀ ni wọ́n fi ń ṣe, Ọlọ́run tún wọn ṣe, tún àwa náà ṣe. Àwọn tí wọn ò sí lórí dáadáa, wọ́n sì mọ̀ bẹ́ẹ̀, ó yé wọn sí, wọ́n mọ̀ pé àwọn tara ayé jẹ ni. Àníyàn wọn ni wípé táwọn bá jáwọ́ níbi ìmọ̀ tara ayé jẹ yẹn, iyì àwọn wọ mi, àwọn ò ní lọ síwájú mọ́, àwọn oníràwọn èèyàn kan pè àwọn mọ́, tó ní wọ́n fẹ́ máa lọ fi mọ́lídìí káàkiri níbi ìgbéyàwó, ẹnìkan ṣe bá di ẹnìkan sílé kí wọ́n máa kagbádá gíní gíní tí ò ju èlé náà táwọn gíní yẹn ganan láwọn wúṣẹ́ mẹ́yẹn, àwọn gíní gíní 5,000 6,500, àwọn wágàmbàrí tí ò nítumọ̀, àwọn fìlà 6,000, wọ́n á lọ gbé fáwọn èèyàn tó bá wọn fọ́ tí wọ́n máa tàn mọ́ ṣọ́ọ̀bù tí gbogbo wa làwa ní ṣọ́ọ̀bù àmọye tá à ń san lọ́dún ní ṣọ́ọ̀bù táwa ti ń tajà. Ṣọ́ọ̀bù tẹ̀yìn oníjàlábí òní wágàmbàrí wágà àti láwàlí bí àwọn ará láwàlí lẹ́ẹ̀tì Sudan tẹ́ bá ti kó sórí, torí pé wọ́n ní asimu àmọ́ ìmùkú wa wá sí wa kí wọ́n mọ̀ kúnlẹ̀ ana tàṣímìlẹ̀ ilm. Agbádá wágàmbàrí òní ṣọ́ọ̀bù tiyín, fìlà tàjí àti onítùmọ̀ òní ṣọ́ọ̀bù tiyín. Ẹni tó bá fẹ́ bọ́lọ̀ ń pàdé dáadáa òní dòdò kọ́ máa tara ayé jẹ. Ẹ bọ́mọ yẹn ní wọ́ àbòsí tẹ́ ẹ ṣe fún ni wípé ńgbà tẹ́ ẹ wo fídíò yẹn, tẹ́ ẹ wo short video yẹn, ó yẹ kẹ́ ẹ lè wò ó pé ha àti máa sọ fọmọ yìí, sọkúsọ rẹ ti pọ̀ jù. Táwọn kan bá ń sọ fún yín pé ẹ lọ wo fún fídíò àwọn tí wọ́n kọ́ tiẹ̀ lẹ́yìn ni ọmọ yìí lè sọ dáadáa tẹ́lẹ̀. Eléyìí ni àtà ibòmínà zambi kamala zambalawo kémi ó túbà bí ẹsẹ̀ ẹsẹ̀ wọ́n ní mọ̀ọ́sẹ̀ wàhálà èmi sẹ́ náà lára àtàlí ṣé lára àlìbáàdì sàfi lára yìí èmi sẹ́ náà àtà ibòmínà zambi kamala zambalawo ẹ̀ alimam alijafari, alijafari, ṣé mùsùlùmí gidi kan máa jẹ́ alijafari? Ọlọ́run tún yín ṣe jàre, ìkan sọpọlọ yín dáadáa ìkẹ́mi lọ. Onímọ̀jẹ̀sí wa ní bí short video 4 video 4 5 minutes mo wò yẹn, kí wọ́n sọ fún Jamiu Baba fọlọ́n sọ Jamiu Baba kó ṣe tauba, kó make apology lọ́wọ́ ta ni sẹ́ni tí baba make apology lórí ọ̀rọ̀ onímọ̀ yẹn, lórí ọ̀rọ̀ àlùbárísì, wàláhì ẹni tó bá mọ ẹ̀sìn Tó bá mọ ntọ́ mọ̀ yẹn máa sọ, ọ yẹ kí wọ́n ṣe mí búlálà ni. Wípé yẹn má bínú o, ẹ mọ kàn upload fídíò rẹ ní o, Albarisi à, ẹ má bínú, foríjì mi. Tó o bá bínú gan, tú ò ní lọ lẹ́nu ẹ̀. Ìmọ̀ ṣe Albarisi ní màbí àbọ̀ onímọ̀jẹ̀sí àbẹ́ ẹ̀yìn wo èmi onímọ̀jẹ̀sí ẹnu tó fi wí ọ̀rọ̀ dáadáa ni. Ẹnìkan náà ọlá awáyé wá ṣe rere, onígbẹ́nu ẹ̀ sọ̀hún, ìwọ gangan ni onísọkúsọ. What you say, anabi jẹ gbèsè sallallahu alayhi wa sallam. Abániwọ́ràn nírú yín nígbà tí kéwò sí yíyọ náà ni. Ṣé Albarisi wa gbádùn ni sẹ́ni ọmọ gidi ọmọ ìkejì rẹ̀ tó náà sọsọ kú sọ̀hún, ó yẹ lọ play fún fídíò tiẹ̀ náà, èyí tó dagbádá bolẹ̀ tí wọ́n ṣe the same day ni mo upload fídíò yẹn fa. Òun náà ní ogun bẹ́ o, ogun bẹ́ ọsẹ yẹn àti àtẹsẹ̀ báyìí lọ́ọ́ ti wẹ̀ dórí. Sọ́dọ̀ ẹ̀sìn nìyẹn lẹ́ni tí wọ́n pè ní wàásí. La hawla wala quwwata illa billah. The same day ọmọdé kan náà ni wọ́n o. Ó ní ọṣẹ ń bẹ́ o tó confam, ọkọjá ọṣẹ tó kàn wẹ̀ lódò lẹ́ẹ̀méje òyì tí wọ́n kàn fún ọ àtẹsẹ̀ lọ́ọ́ ti wẹ̀. Ó ní ọ gbowó kan tó délé látọ̀nà odò sáwọn àdìjànú ni ó gbé wa. Gíní tó wọ̀ yìí kò ní túmọ̀ rárá o. Eléyìí ni onímọ̀jẹ̀sí is not your mate. Èmi náà mọ̀ bẹ́ẹ̀, àwa ó láwọn táwa náà mọ̀ ní mate wa. Ọ àbí kí n máa kà wọ́n mate mi fún ọ ni. Èyí tí mo bá bẹ̀rẹ̀ sí kà wọ́n fún ọ lé àwọn ẹni rere, àwọn àfa súnà, àwọn àfa súnà, kì í sàwọn onímọ̀ dàrú, kì í sàwọn tó ń dọ̀rọ̀ rú, àwọn tẹ́ mọ́. Eléyìí tó ní fọlọ́nsọ al-Imam Abubakar Ayọ̀ọ́lá, ó ní fọlọ́nsọ bàbá gbọ́ọ̀rọ̀ onímọ̀jẹ̀sí yé dáadáa o. Mo gbọ́ yé dáadáa náà ló jẹ́ mọ̀ pé àfa ń ṣe nífàkù lórí ọ̀rọ̀ mi, kọ́ ẹ káfà máa dá sọ̀rọ̀ mi. Ó ní àfa yẹn ní àfa yẹn ti ràn mọ́ mi, tó o bá jáde kọ́ make apology yéé mo fọ ìtì ẹ̀fà lọ́lọ́ lọ́wọ́ àjọ mú nǹkan lẹ́lẹ̀. Ó ní mo ní èmi ọmọ jáde, èmi ọmọ ṣe fídíò, èmi fẹ́ máa sọ mistake Sheikh Adam. Tó o bá produce fídíò yẹn, ibi tí mo ti dákọ̀ pé mo fẹ́ máa sọ mistake Sheikh, mo dákọ̀ Sheikh Adam fún ọ báyìí onímọ̀jẹ̀sìn. Ó ní òun wá ṣe fídíò ẹ̀yọ̀ kan lé mi lórí láti jọ́nà lèmi ò ti jáde mọ́. Wàláhì ilẹ̀ azim, mo fi ọba tó lèmi mi búra, mi wo fídíò ẹ̀, mi ì tí ẹ̀ máa pa fèsì, èmi ò lè sọ́ọ́dí tó bá topic mi, èmi ẹ̀ wò bọ́ọ̀ tiẹ̀ topic mi gan. Ó kékeré lẹ́yìn kọ́ máa ka dálíà, kọ́ máa ka mọ́túnà, kọ́ máa ka nẹ́lù mùràdí, kọ́ máa ka kẹ́yìn àlílẹ̀ yahuda, kí sẹ́yìn mo fẹ́ máa kọ́nú ọ̀rọ̀ ẹ̀sìn. Sẹ́yìn ni mo fẹ́ máa gbọ́. Eléyìí ní better go lane from onímọ̀jẹ̀sí. Ọlọ́mọdé ayé mi ó burú sọ́ni tí mo bá di gbàdàgbà tí mo fẹ́ lọ kéwú sí lọ́dọ̀ onímọ̀jẹ̀sí, wàhálà ó yẹ kí mo gbá mílíọ̀nù mi ó jáde mi lérí lé pé ọwọ́ bọ ọmọ ipò. Mọ́sí alọ́ rẹ̀ sí wo lọ́yẹ̀jú tó ní mọ̀jẹ̀sí ń dá sí lóbi ọ. The same day, àbòsí tẹ́ ẹ ṣe fún ni wípé ẹ mọ̀ pọ́nmọ̀ yìí sọ̀sọ̀ kì í sọ dáadáa tẹ́lẹ̀. Ẹ wá rí short video ẹ, ẹ wá tún defend ẹ sí sọmọ yẹn máa ń sọ dáadáa tẹ́lẹ̀. Ẹ̀kejì, ọmọlé wọn kan náà tó náà sọ pé ọṣẹ ń bẹ tẹ́ wẹ̀ látẹsẹ̀. Ṣé ẹ ti kọ́kọ́ handle yẹn náà kẹ́tọ́ máa sọ pé fọlọ́run sọ kẹ́mi ó make apology? Ah ah ah, ẹnìkan tó ní fọlọ́run sọ Jamiu bàbá ó ní fọlọ́run sọ kí ló ń wí gan. Alibari sí ò ṣe mistake, n ti ń gbénú ẹ̀ gangan ní máa pọ̀ ní máa pọ́ǹpù jáde. Mo rí fọlọ́run sọ Jamiu bàbá kan tó lé tẹnìkan kọ nísìnyí. Musiba níyìn fún gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, musiba níyìn, musiba, musiba gidi, nítorí pé mo upload fídíò ẹ̀ wá ní. Ká máa yin ọ̀rọ̀ irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ tó fi sọ pé ìpèsè ń bẹ tó confam, ìpèsè pèsè ló yẹ kó pé Saka àti Siam àti Solat, ìpèsè ń bẹ tó confam, ìpèsè ń bẹ. Ah. Ẹ wá kàn fọ́ sí gíní rédèrèdè, gíní tí ò nítumọ̀. Wọ́n ti tó ń ṣe àwọn fìlà ẹ mọ ẹ ní mú wa kọ lọ lọ́hùn, afẹ́ tó yín ṣe ni àtàwọn àtìyín náà ọlọ́mọṣà mọ́ wa dó lórí dáadáa àtọ́ní mọ̀jẹ̀sí náà.
Tí òun náà tún pẹ nìkan lálábòsí àtàwọn àti ẹ, Ọlọ́run kó táwa náà sí. Kò sẹ́ni tí dáa tán, èèyàn ní dáadáa tán kó mọ́ kú bì kan. Rọ̀bùlí alámìnà, ọba ẹ̀dá adániwáyé amúnímọ̀lá, ibi àbá kù sí Ọlọ́run tún bẹ̀ sí, ibi àbá kù sí Ọlọ́run tún bẹ̀ sí. Sẹ́rí, kò sẹ́ni tí máa dáa tán o. Mistake máa wà níbi ọ̀rọ̀ èèyàn o, àmọ́ mistake ó gbọ́dọ̀ ní limit. Kì í sọ̀rọ̀ síríkù. Ẹnu gbé mi, ayé náà mọ̀ pé ẹnu ló gbé àyìn tó fẹ́ wí kọ́ ìmínì tó fẹ́ sọ ní. Àmọ́ àwọn ọ̀rọ̀ kan bẹ, ọ̀rọ̀ síríkù ni, ọ̀rọ̀ kúfùrù ni, ọ̀rọ̀ kúfùrù pọ́nbélé. Ìkànnì àwọn àgbàfà yín tí irun funfun ti gba gbogbo ẹnu gbọ́n wọn, tí mo upload fídíò tiẹ̀ náà mọ́júmọ́ yìí pé tó náà ní sẹ́yìn máa wẹsẹ̀ ni nígbà tẹ́ ẹ sì kọ́ tẹ́ ẹ fẹ́ ẹ̀sìn gbẹ́rẹ́, ṣé wọ́n sì máa gún yín lábẹ́rẹ́ lọ́sibítà? Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ní ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀fẹ́ sùn nǹkan mójú ọ̀nà kọ́ mọ̀ ká tó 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 ok, tá bá sì gbé ọ lọ sọ́sibítà, ṣé bí wọ́n sì so omi tí ọmọ ká tó tó tó? Ẹ wo àwọn àfà, kò yé wọn sí pé Ànábì ní man ta'allaqa tamimatan fala atama Allahu lahu. Gbogbo ẹni tó bá dé nǹkan mọ́ra, ó so mójú ọ̀nà pé kọ́ máa jẹ́ ààbò, ààbò Ọlọ́run ó sì kú òfin nítàn. Ẹ́ onímọ̀jẹ̀sẹ̀ tó fojú do onísúnà, oníbídìí àpọ́nbélé, yóò máa dọ̀rọ̀ rú ni ẹ̀ ní máa bí à ń dáwàkà, bí à ń ṣe kíní kan, torí pé àwọn ti rí wípé, torí pé tẹ́ ẹ̀ bá stand lórí dáadáa, kẹ́ stand lórí káyọ̀mọ̀ pé onísúnà lẹ́ni yìí, kọ́ ọ̀rọ̀ ká máa pè ọ́ níbi mọ́lídì, torí pé nǹkan tó máa sọ ọ́ mẹ́ yóò máa takò nǹkan tí wọ́n ń ṣe. Ẹnìkan kú, ẹnìkan ṣe bẹ́ẹ̀ de, ẹnìkan ló ń sílé, ẹnìkan ní ìyẹn, ẹnìkan fò náà, ó fò kan, ó fò náà, ó fò mọ́ mọ́tò lẹ́nu, mọ́tò gbà. Gbogbo tẹ́ máa sọ ń bẹ̀, àbí kẹ́ máa yin àwọn bàbá, kẹ́ sá máa sọ àwọn ọ̀rọ̀ tí ò ní ná tí ò ní túmọ̀. Nǹkan mẹ́ta tí máa ba ayé yẹn jẹ́, nǹkan mẹ́rin tí máa sọ yẹn délé rí ibú, wọn wà ní sọ tí wọ́n ka ẹbọ láyé yìí, nǹkan mọ́kànlá tí máa sọ yẹn dé rí ẹ̀yìn. Eléyìí tó ní Yorùbá alábòsí àlùfáà jọ láàrin wa àtọlọ́hún, mo fi tóbi Ọlọ́run bí ọ. Yusuf Sakariya, ọ̀kan làwọn, ọ̀kan làwọn nínú ẹbí. Tọkùnrin bá la ọmọ náà máa ń sọ pé ọ̀kan làwọn, obìnrin lọ́pọ̀ náà ọmọ bàbá rẹ̀ nìyẹn. Láàrin wa àtọlọ́hún, comment kí n tó máa lọ́nsìn, kí ni mo fi jálábòsí? Kí ni mo fi jálábòsí? Ṣé fídíò rẹ̀ tí mo upload yẹn, ṣé ọmọ àlùbárísí yẹn jọmọ kan tí máa ń sọ̀rọ̀ dáadáa tẹ́lẹ̀ ni pé kò sì sọ̀rọ̀ ẹ̀rí lèyàn wí? Ṣé kò sọ̀rọ̀ ẹ̀rí ni? Ṣé kò sọ yìí tó burú jù yẹn lọ rí ni? Ṣé kò sọ yìí tó burú jù yẹn lọ rí? Ẹ jẹ́ máa wọ gíní òfò yín tẹ̀ ń wọ̀ lọ kiri wágàmbàrí tí ò ní túmọ̀ tí ẹ̀yàn àkóso wágàmbàrí wọn àfọ́ságbádá wọn bíbí àtọ́ ẹ pé wàá rò pé àà sẹ́yìn òsì tẹ́yìn máa ṣe ẹ̀yìn olójútì ni kẹ́tì ẹ̀ tó gbósì kan jáde lágbàáyé, ẹ kọ́kọ́ pé sáwọn ruwa yìí ṣe bẹ́ẹ̀ lágbàáyé. Ṣé alibari sí ṣé kò máa sọ èyí tó burú jù yìí tá upload yẹn lọ tẹ́lẹ̀ ní kí kò sì sọrú ẹ̀rí lèyẹn wí. Alámàmí àtàwọn àti ń yàyè àníbá wọn dẹni òfò. Ẹ mọ ibi tẹ́ mọ máa ń kéwu yín lọ kó tó lọ kéwu o. Bẹ́ẹ̀ bá mú wọn lọ́dọ̀ àwọn àfọ onírùngbọ̀n lásán tí wọ́n kàn máa ń dá wákàkí oníláwà ní Sudan yẹn, wàláì ìyàkuyà lọmọ náà yà yọ máa dẹ̀sìn rú ni. Ẹ ní ẹ máa wò pé àá. Subhanaka la umma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Eléyìí ní show us the bad video. Okay, ṣé ni mo fi jálábò sí àbí? Okay, àwọn abẹ́rẹ́ sí máa upload àwọn fídíò ẹ̀ insha Allah. Fọlọ́n sọ kí ni ìṣòro rẹ gan-an? Àwọn bàbá tó ń sọ yìí, wọ́n ṣe dáwà ní ìwọ ò lè ní ohun tó jẹ lọ wá kiri. Ó ní fọlọ́n sọ àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ṣe dáwà ní ìtawọ̀ jẹ làwọn wá kiri. Ó sì tún pè mí ní 419. Ṣé dáwà náà ni kí wọ́n máa sọ fún yín pé ẹ wẹsẹ̀ ẹ̀sìn gbẹ́rẹ́? Ṣé dáwà nìyẹn? Ìyẹn tó ẹ ṣé ìyẹn yìí ṣe 419? Ẹni tí wọ́n sọ fún yín pé ẹ máa lọ, ẹ máa lọ, ẹ lè ẹ máa wẹsẹ̀, ẹ máa ṣé àwọn ṣé nǹkan wa máa pè mí níta jẹ là ń wá kí 419. Ẹ mọ̀ gbogbo àwọn ìtìrànmọ́ni yìí, ṣé ọ sì lè dúró derú ẹjọ́ báyìí tó bá dẹjọ́ sí Ọlọ́run látàyé dálìkìyàmà? Ṣé ìpèsè tí onímọ̀jẹ̀sìn tí ọmọ àlùbáàdì sí ń sọ yẹn sọ ọbẹ̀ lọ́n kárọ̀ ọmọdọ́mọ rẹ̀ ọmọ bá wọn gbé pèsè? Tá a bá wọn ń sọ̀rọ̀ báyìí, a máa wọn kan lórí péèjì kọ̀ọ̀kan Tẹ́ ń follow wa àbí táwa tí tẹ́ ń follow àwọn page míì, ẹ ti make mind yín pé ẹ ti make conclusion pé gbogbo ń tàfà yìí bá sọ ẹ̀ ní gbà. Àwa kan náà ò lè follow àwọn page kọ̀ọ̀kan torí ní tán bá ń sọ bí àlè gbà. Tẹ́ bá ti wá mọ̀ báyẹn, inú kẹ́ máa jí mi wò, ẹ nídìí kẹ́ máa comment, kẹ́ máa béèbú, torí pé ó yẹ kẹ́ ti mọ̀ yí pé ntí ọmọ sweet yín láyé mi ní sọ. Ọlọ́run lúgọ de kálukú wa, ó dàbọ̀jà yìí. Eléyìí ní ṣé eléyìí dáa fẹ́yìn àfa lórí social media? Kí ni wọn náà wá débi tó fi ń comment? Ibrahim Badmus, ṣé eléyìí dáa fẹ́yìn àfa? Ọmọ ẹgbẹ́ bí wọn náà ṣe tó comment tó ẹgbẹ́ tá a ṣe ọ̀dà, ọmọ ẹgbẹ́ wọn náà tó rà bàjẹ́ lọ́wọ́ ni kò yẹ kó comment mọ́. Ẹlẹ́mìíràn ni ẹ̀ ti máa ń post jù. Báwo ni wọ́n ṣe fàyẹ́lẹ̀ tí wọ́n fi mọ̀ pé mi ń post jù? Ṣé bí wọn náà ń wò ni? Yé ẹ kẹ́ máa post, ẹ kẹ́ máa post, ẹ kẹ́ máa kí ló dé sáyẹn ò ní sẹ́ni? Ṣé wọ́n ní sẹ́ni wọ́n ń tẹ̀lé wọ́n fi mọ̀ pé mò ń post? Kí ló dé? Kí gbogbo ẹ sábà ṣe lẹ̀ o. Ọlọ́run mú wa dúró dáadáa jáì ìlú Nàìjíríà. Ọlọ́run bá wa tó. Àwọn òretí pátì kan, àwọn òretí kinní kan, ẹni tí yọ̀bọ̀ bẹ̀ tí ó rí ti tàwa mẹ̀kúnnù rò, tí ó tó lu wa sí, ọlọ́mọṣà bá wa yàn ìyẹn fún wa ní olórí.